Ní orúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, wa gbé ọ̀gá lónìí, gba ọpẹ́ wa. Òpin nǹkan sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ ní ìwé mímọ́ wí. Ọlọ́run, gba ìyìn wa lónìí. Fa ọkàn wa súnmọ́ ọ̀dọ̀ rẹ. Gbogbo ọkàn òkúta, lórúkọ Jésù Kristi Olúwa, fọ́ wẹ́wẹ́. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣiṣẹ́ bí iná lónìí. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣiṣẹ́ bí òlù irin lónìí. Ọlọ́run, má jòrí wọ́ gbàbọ̀dẹ̀ ọ̀run àpáàdì. Ṣàánú wa, mú wa délé o, ṣe wá ní elétí ọmọ, ní orúkọ Jésù Olúwa wa. Àwọn táwùjọ débi ìsinmi torí wọn ò ní sàṣìnù kó kí aleluya ńlá. Amen. Ọlọ́run ní kí n bá ọ sọ̀rọ̀ látinú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 1. Ẹni tí a bá ń bá wí tí ó wa ọrùn kì yóò parun lójijì láìsí àtúnṣe. Ẹ̀mẹ́ta ni màá kà. Ẹni tí a bá ń bá wí tí ó wa ọrùn kì yóò parun lójijì láìsí àtúnṣe. Ẹni tí a bá ń bá wí tí ó wa ọrùn kì yóò parun lójijì láìsí àtúnṣe. Látinú ẹsẹ̀ ọ̀rọ̀ yìí ní ẹ̀mí mímọ́ ti ní kí n sọ fún ọ tàṣẹtàṣẹ pé kí n kìlọ̀, kí n wí fún ọ lórí àkọlé yìí. Mo wí fún ọ tó. Ìwàásù yẹn nìyẹn tá a fẹ́ gbọ́. Mo wí fún ọ tó. Ẹni a bá ń bá wí tí ń wọ ọrùn kì, à ń bá wí. Nínú English, ó ní he that is being often reproved, often reproved, often rebuked. Ṣáṣá là ń sọ fún ọ, là ń kìlọ̀ fún ọ, síbẹ̀ ò gbọ́, wàá parun lójijì láìsí àtúnṣe. Ẹ̀yin ará, láti ìran dé ìran, a ṣe àwárí pé kì í ṣe gbogbo ènìyàn ló máa ń tẹ̀lé ìmọ̀ràn. A ṣe àwárí pé kì í ṣe gbogbo ènìyàn ló ní etí inú. Àwọn kan ti pinnu bí wọ́n ṣe fẹ́ lo ilé ayé wọn, tí ẹnikẹ́ni ò sì lè yí wọn lọ́kàn padà. Bá a bá ju àdá sókè nígbà agba tàbí a ju abẹ̀bẹ̀ sókè nígbà ẹgbẹ̀rún, ibi pẹlẹbẹ náà ni ó fi lélẹ̀. Kò sẹ́ni tó lè gbọ́n ju báyìí ni wọ́n ṣe nǹkan mi lọ. Ìwàásù tàbí àrọwà kankan kò ràn wọ́n. Bí òkú jíǹde láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, láti wá sọ bọ́run ṣe rí, kò jọ wọ́n lójú. Nígbà tí ọlọ́rọ̀ tó kú tán, tó di ọ̀run àpáàdì, ọjọ́ ń bọ̀, ìwọ náà kú ò láyé, kì í yẹniyẹni kí lè ọmọ sùn. Nígbà tó dọ̀hún, gbogbo ẹ̀bẹ̀ tó bẹ̀ bàbá Abrahamu ní ẹ kọ̀ fún un. Mo sọ fún ọ pé tádùá ọba gbà, ayé làdúrà tí gbà, àdúrà yìí gbà lọ́run o. Ìwé Luke orí 16 láti ẹsẹ̀ 30, ọlọ́rọ̀ nu nínú náà o. Ó sì pé bẹ́ẹ̀ kọ́, Abraham bàbá, ṣùgbọ́n bí ẹnìkan bá ti inú òkú tọ̀ wọ́n lọ, wọ́n ronú pìwàdà. Ẹ mọ̀rọ̀ tó sọ níbẹ̀, ó ní bàbá Abraham, mo ní àwọn àbúrò márùn kan láyé táwọn náà ń jí ayé fàmílétè ń tutọ́, wọn kò bọ́sọ̀ dòru. Bàbá Abraham jọ gbé ẹnìkan dìde kọ́ lọ bá ń sọ fún wọn o, kàn má parí ìrìn àjò wọn síbi èmi wà yìí. Ọ̀rọ̀ yẹn ló mú kí bàbá Abraham wá sọ pé ó sì wí fún un pé ẹsẹ̀ 31, bí wọn kò bá gbọ́ ti Mósè. Ọ̀rọ̀ yìí ṣe òwe o, ẹlòmíì rò pé òwe ni Jésù fi pa. Tó bá kíyèsí, tó bá jẹ́ òwe ni, nínú òwe wọn ìdáko èèyàn ńtọ́ ṣẹlẹ̀ rèé. Àkókò Mósè òun lọ́lọ́run àti Lásàrù wà láyé. Lákòókò ìgbà tí Mósè ṣiṣẹ́ ìránṣẹ́ fáwọn ọmọ Ísírẹ́lì ni Ọlọ́run àti Lásàrù wà láyé bí ènìyàn, èèyàn bí rẹ bí èmi báyìí. Kì í sòwe. Ó ní ó sì fún un pé bí wọn kò bá gbọ́ ti Mósè àti ti àwọn wòlíì, a kì yóò yí wọn lọ́kàn padà bí ẹnìkan tilẹ̀ ti inú òkú dìde. Àwọn kan wà bẹ́ẹ̀ nìkan sọ pé òun lọ ọ̀run, òun padà ayé wọn ànírọ́ ní rọ́rọ́ ní yẹyẹ ẹsẹ̀ ṣe ọ èwọ́ gbọ́rú ẹ̀rí pé nìkan lọ ọ̀run, ta ló kú tó jí tó padà? Irọ́ ni. Ẹ̀yin ará, báwọn èèyàn ṣe rí nìyẹn. Wọ́n ti yan ìyànkuyàn tínú Ọlọ́run ò dùn sí. Bọ́bá jẹ́ pé báyìí ẹ ṣe rí rèé, kò burú o. Ìwé Òwe orí 1, mọ́ká ẹsẹ̀ 24 sísàlẹ̀ díẹ̀. Nítorí tí èmi pè, tí ẹ̀yin sì kọ̀, tí èmi na ọwọ́ mi, tí ẹnìkan kò sì kà á sí. Gbogbo nǹkan sọ igbe lásán là ń pa. Ṣùgbọ́n ẹ̀yin ti sá gbogbo ìgbìmọ̀ mi tì, ẹ̀yin kò sì fẹ́ ìbáwí mi. Èmi pẹ̀lú ọ̀rẹ́ rìn ìdààmú yín. Mo sọ fún ọ pé téèyàn bá ti kú báyìí, ṣe lọ́lọ́run ó dájú òkú, alààyè ní ṣàánú fún. Wàá gbọ́ o, tó bó ṣe wáyìí, ìwọ lọ́gbọ́n jù, ọmọ gbọ́n o, alààyè lọ́gbọ́n. Tọ́pọ̀ lè ṣe ń tọ́ bá wù ọ́. Èmi mọ lápá mi, bọ́ bá lè já ọjà, èmi mọ lápá mi wó. Alààyè lọ́gbọ́n, ọgbọ́n o, kò o free, ayé lèèyàn ti ń free. Tó bá ti kúrò láyé, ọwọ́nú ìdè. Ọlọ́run jẹ́ ọjẹ́ ìdè re, tọ́lẹ́ ń bá wọ ọ̀run òní lè kúrò ń bẹ́ẹ̀ mọ́. Á sọ fún ọlọ́rọ̀ o, Abraham sọ fún ọlọ́rọ̀ pé ẹnìkan ò lè ti ọ̀dọ̀, kò ṣeé ṣe. Ẹ ń bá ti wọ ọ̀dọ̀ wa tó wọnú ọ̀run rere yìí, kò lè jáde ń bẹ̀ mọ́. Ẹ ń bá dẹ̀ ti wọ ọ̀dọ̀ tí náà lọ́run àpáàdé, ó di láéláé pọ̀n gbá. Wọ́n gbá o, wọ́n ní èmi pẹ̀lú ọ̀rẹ́ ní ìdààmú yín. Ní ẹsẹ̀ 26, èmi pẹ̀lú ọ̀rẹ́ ní ìdààmú yín, èmi ó ṣe ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì, àti ìdààmú yín bí àfẹ̀yíká ìjì. Nígbà tí wàhálà àti àròdùn bá dé sí yín, àròdùn ń bẹ lọ́rùn àpáàdì. Ọ̀ràn tí ọjọ́ òní ó tún bu ẹkún wò ó. Àwọn ẹ̀mí èso ọ sọ pé kó o tí ì mọ ti ń ṣe ọ́, o ì mọ ti ń ṣe ọ́, ọ̀sẹ̀sẹ̀ dé òun sunkún. Àtọ́sẹ̀sẹ̀ dé náà ni a máa sunkún. Téèyàn bá ti pẹ́ ní ẹkún, ẹkún ò ní ṣe é sun mọ́, yóò di ìpayín keke. Ọmọ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan béèyàn bá wẹ̀wọ̀n, yóò máa retí ọjọ́ ọ̀dáǹdè. Ẹ̀ ń bá wẹ̀wọ̀n ọ̀run ọ̀gbọ́n. Èmi ọmọ tí ó sun ọdọ́run àpáàdì kò yé mi, kò tí ì yé mi ní, kò yé mi. Ó ní nígbà náà ni ẹ̀yin ó ké pè mí. Àdúrà ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú náà. Olúwa gbà wá. Ó ṣeé ṣe ó ti pẹ́ jù. Nígbà náà ni ẹ̀yin ó ké pè mí, ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Wọ́n ṣàfẹ́rí mi ní kùtùkùtù, ṣùgbọ́n wọn kì yóò rí mi, nítorí tí wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Olúwa. Yádùn mẹ́ torí àkókò.
Sórí etí tí ó jẹ ìgbà tí bó sùn yóò dìde, orí tí ó bá jẹ́ kó bó dé koto yóò sí, orí tí ó bá sì súpó kì í jẹ́ kọ́lọ́kùnrin òye. Sọ́ra ayé tá a wà yìí, nínú convention yìí àti wàásù lórí ọmọ mọ́ pa mí. Sórí wàásù eléyìí, ọmọ mọ́ para ẹ̀ ni. Àti bá a sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run púpọ̀ púpọ̀. Ha, ìjọba ọ̀run dáa, ìjọba ọ̀run dùn, n ò tí ì débẹ̀ ṣùgbọ́n mò ń pòǹgbẹ. A ó pa mí lára dà, a ó dé mi ládé ògo, a ó sì gbé mi níyàwó nílé ògo lọ́dọ̀ bàbá. Torí tí Jésù ṣe wá sáyé rè, ó níbi tí èmi bá wà níbẹ̀ ni ìránṣẹ́ mi ó wà. Ntọ́ bá gbà láàfún sórí tí ọba ní ṣe é ṣe láyé là á jọ ọ́ lẹ̀, torí gbogbo nta kúkú ṣe láyé náà ayé lónìí. Bàbá kúrò láyé kò sí nǹkan tá a mú lọ. Bọ́ ọ̀ra mọ́tò nígbà ọba kúrò láyé ayé ọmọ lo mọ́tò lọ, ìwọ kọ́ ló ní mọ́. Bóun fò lókè tọ́ra jẹ́ẹ̀tì àbọ̀ ọdúpẹ́ ọlọ́nkí ọ̀nù àjọkí ayé àṣàkí ọ̀run. Tọ́ ọba ti kú tọ́ ọba wá dókè tiẹ̀ bá ọ. Ó kọ́ orí ọ̀dà kò sí ń tọ́ ọ̀dà tó ní dàálẹ̀, kò sí ń tọ́ jẹ́ o, ó yẹ tí ò ní tán. Ẹ̀yin ara, sórí ọ̀rọ̀ ìjọba ọ̀run àti wàásù rẹ̀, àti kìlọ̀kìlọ̀, àti sọ̀rọ̀sọ̀rọ̀, àti wàásù wàásù wàásù, àti sọ́sọ́sọ́sọ́sọ́, etí ti fẹ́ di. Bó o bá ti gbọ́, wò ọ́ gbọ́, ọ́ gbọ́, Ọlọ́run ó jẹ́ ọ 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 gbọ́. Wo ìjọba ọ̀run kì í ṣe bí èèyàn máa pàdánù ìjọba ọ̀run. Níbi Ọlọ́run wà, níbi Jésù wà, níbi tí gbogbo ẹ̀ funfun lọ pin, àlà funfun gbòò, níbi tí ó ti rí àwọn fúláwà, àwọn òdòdó tí ń kọrin, tó sọnù sí géètì, tí Ọlọ́run bá lè jàjà ràn lọ́wọ́ tó wọlé, tó dẹnu lẹ̀kùn tí wọ́n sì sí fún ọ lọ bá wọlé. Ọ kọ́kọ́ gbàgbé ara ẹ sí géètì náà, lọ́ọ́ máa wò báyìí, ṣé mo ti dọ́run? Ẹnìkan ní bí mo bá ìjàjà dọ́run, ó ní mò ń bá dé ẹnu géètì tó ń bá wọnú ọ̀run báyìí, ó lóun òjòjò ó lóun ọ̀tàkìtì, ó lóun ó tó yí bìrì pé sọ́run mo dé yìí, ilé ọ̀run ni mo fẹsẹ̀ tẹ̀ yìí, sẹ́nu ògo ni mo wà yìí, hey, orí mi sọ̀rí ń ọ̀wọ́ náà, ṣé mo ti dọ́run? Ayọ̀ ọbẹ̀ yẹn á pọ̀, ayọ̀ ayọ̀ lẹ́ o, ọjọ́ àbápàdé o ní paradísì, ayọ̀ ayọ̀ lé o, ayọ̀ ayọ̀ lé, ayọ̀ ayọ̀ lé o, ọjọ́ àbápàdé o ní paradísì, ayọ̀ ayọ̀ lé o. Tó o bá débẹ̀, ó débẹ̀. Bọ́ọ̀ bá wa gbọ́ àti wí fún ọ tó máa múra fún ná iná ọmọ rárá, iná pupa yẹ́rìyẹ́rì, iná gorí ilé fẹjú, máa múra fún ná. Iná ayé kò sí fi wé náà ọ̀run o, ọ yàtọ̀ síra wọn. Wo iná ayé ṣe bá ń sá fún Ọlọ́run ní jí orí ná sórí ẹnikẹ́ni tí iná bá kọlù láyé kò lè kò jẹ́ èèyàn mọ́. Tí iná bá wú ènìyàn ní ayé yìí kò lè jẹ́ èèyàn mọ́. Ọgbọ́n mi dáadáa, mélòó mélòó ni náà rún. Ah, bàbá oníbúrẹ́dì ń rọ́jú ni, ah, kò yí ọ ni. Bàbá oníbúrẹ́dì ó fi irin gbọ̀ọ̀rọ̀ láyé mọ̀ bí a ṣe ń ṣe é nìyẹn o. Láyé àtijọ́ irin gbọ̀ọ̀rọ̀ kan báyìí, igi gbọ̀ọ̀rọ̀ no, wọ́n gbé búrẹ́dì, wọ́n gbé síbi ó jìnnà, wọ́n fi kíní kan gbé, wọ́n wàá gbé inú ó fún àgẹ àkókò tí wọ́n bá ń dúró wájú ó fún yẹn, ojú màlúù rọ̀ bí ọ̀dà lọ́rùn. Iná ayé nu, iná ayé à ń sá fún ẹ̀ sá fún lọ́rùn. Ọlọ́run ti ṣe ìwọ̀n tó lè ṣe. Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, Tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Jésù gbìyànjú ohun gbogbo tó lè ṣe. Nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 13, ó ní kò sí ẹni tó ní ìfẹ́ ju eléyìí lọ, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀mí mímọ́ ti ṣe wọn tó lè ṣe. Ọlọ́run sọ́nu Genesis orí 6 ẹsẹ̀ 3, ó ní ẹ̀mí mi kò ní máa fi gbà gbogbo bá ènìyàn jà, kò ní máa gbà gbogbo bá ènìyàn jà jàkadì, ẹran ara lásán sáà ní òun. Tolúwa bá wí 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 wí, tó ọba kọ tí ikún tó gbọ́, ọjọ́ ń bọ̀ ọ̀ràn ti pé àwí fún ọ. Èmi náà gẹ́gẹ́ bí oníwàásù, mo ti ṣe ìwọ̀n tí mo lè ṣe, mo ti jíṣẹ́ tọ́lọ́run rán mi lábẹ́ ìpàdé. Ó rí i pé mi ò fi ọ̀rọ̀ sábì àwọn sọ, mi ò fòlòlò fọ̀hún, mi ò fi yẹn lẹ́kọ̀bọ̀ lójú, mi ò pe dúdú ní funfun. Ẹ̀yin gan mọ̀ pé gbogbo ìpinnu Ọlọ́run ni mo ti sọ fún yín. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 20. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 20. Mo kà á láti ẹsẹ̀ 25. Ǹjẹ́ nísinsìnyí wò ó, èmi mọ̀ pé gbogbo yín láàrin ẹni tí èmi ti ń kiri wàásù ìjọba Ọlọ́run kì yóò rí ojú mi mọ́. Paul ló ń sọ báyìí fún àwọn ìjọ Éfésù. Èmi mọ̀ pé gbogbo yín láàrin ẹni tí mo ti ń wàásù ìrere ìjọba Ọlọ́run ẹ̀ ní rójú mi mọ́. Ǹjẹ́ mọ̀ pé wọn àdẹ̀ rí ojú Paul mọ́ tó fi kúrò láyé? Èmi náà mọ̀ wàásù tí wọ́n wà kàn yìí, ń wọ̀n mọ̀ bọ́yá pàdé mọ́ láyé. Gbọ́ o, tá a bá pàdé mọ́ láyé, tó bá jẹ́ pé ètò gbọ́kàn yìí lẹ́nu mi rè, ọjẹ́ dìímú ṣinṣin, ọjẹ́ dìímú ṣinṣin. Ní ẹsẹ̀ 26, nítorí náà mo pe èyí ṣe ẹlẹ́rìí lónìí yìí pé ọrùn mi mọ́ kúrò nú ẹ̀jẹ̀ ènìyàn gbogbo, nítorí tí èmi kò fà sẹ́yìn láti sọ gbogbo ìpinnu Ọlọ́run fún yín. Ẹ wo ẹsẹ̀ 32, jẹ́ nísinsìnyí ará, mo fi ilé Ọlọ́run lọ́wọ́ àti ọ̀rọ̀ orí ọ̀fẹ́ rẹ̀ tí ó lè gbé yín dúró, tí ó sì lè fún yín ní ìní láàrin gbogbo àwọn tí a sọ di mímọ́. Èmi kò ṣe ojú kòkòrò fàdákà tàbí wúrà tàbí aṣọ ẹnikẹ́ni. Ẹ̀yin tìkára yín sáà mọ̀ pé ọwọ́ wọ̀nyí ló ṣiṣẹ́ fún àìní mi àti ti àwọn tí ó wà pẹ̀lú mi. Nínú ohun gbogbo mo fi àpẹẹrẹ fún yín pé nípa ṣíṣe iṣẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí ẹ máa ran àwọn aláìlera lọ́wọ́, kí ẹ sì máa rántí ọ̀rọ̀ Jésù Olúwa bí òun tìkára rẹ̀ ti wí pé àti fúnni ó ní ìbùkún ju àti gbà lọ. Ẹ̀yin náà ni ẹlẹ́rìí mi pé mi ò sí ojú kòkòrò nǹkan. Tó bá jẹ́ pé owó yín ni mò ń wá, mi ò ní sọ̀rọ̀ ọ̀run. Tó bá jẹ́ pé ohun tí ẹ ó fún mi tàbí tí n ó jẹ ni mò ń wá, mi ò ní máa sọ̀rọ̀ tí ó bà yín lẹ́rù. Sọ̀rọ̀ pé lábẹ́ ìpàdé mo ti sọ fún ọ wípé àkókò ìgbàlà la wà yìí o. Ìgbàlà máa fò yẹn rú o. Tó o bá ti pẹ́ ní church, tá a kó orí ọ̀fẹ́ tiẹ̀ bá eré kọjá, ọdẹ lẹ̀sìn kalẹ̀. Ó di kọ́ ọ máa yọ̀jọ́ lẹ́nu, kọ́ ọ máa yọ olùṣọ́ àgùntàn lẹ́nu, wọ́n sì rò pé onígbàlà ọjọ́ ọkú bá pa ẹ́ lọ́ba rẹ̀ nínú náà. Mo ti sọ fún ọ pé gbàlà láàkó bákòókò gbàlà rẹ o. Mo ti sọ fún ọ, ti gbọ́ lẹ́nu mi pé kò sí ìrònúpìwàdà nínú sa òkú o. Ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 10, ó ní ohun gbogbo tí ọwọ́ rẹ rí ní ṣíṣe, fi gbogbo agbára rẹ ṣe, torí kò sí ète, kò sí ìrònú, kò sí ìmọ̀, kò sí ọgbọ́n nínú sa òkú níbi tí ìwọ ń rè. Tó o bá fẹ́ ronúpìwàdà, àkókò rẹ̀ tó lè ronúpìwàdà.
Mo ti sọ fún ọ, o ti gbọ́ pé láì gba Jésù o ò lè dọ́run rere o. Tó bá jẹ́ pé díẹ̀ sìn lójókòó tì, ọ̀ ń bọ̀ wá sẹ̀sìn. Láì gba Jésù o ò lè dé ọ̀run rere o. Ọ̀rọ̀gbọ́n ọ̀run dá, o lè rọ́gbọ́n owó dá láyé, o lè rí ọgbọ́n ọmọ dá, o lè rí ọgbọ́n àbùkùn dá, o lè rọ́gbọ́n àgbéga dá, o lè ṣàwúrẹ́, o lè ṣe mádàrí kan, o lè dàbí ọgbọ́n, o lè lọ wọnú ẹgbẹ́ ayé. Kò sí ní tó o lè rí láyé o gbọ́ o. Láì gba Jésù o ò lè dọ́run o. Ọ̀nà kan ṣoṣo ló ń tọ́ka sọ́run, ìṣìnà ní èyí tó kù. Jòhánù orí 8 ẹsẹ̀ 24. Nítorí náà ni mo ṣe wí fún yín pé ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín, nítorí bí kò ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni. Hey, hey, Jésù Olùgbàlà ó ń sọ pẹ̀lú ìdánilójú tàṣẹ tàṣẹ tagbára tagbára, ẹ dẹ̀ kúnú ẹ̀ṣẹ̀ yín, ẹ kúnú àgbèrè, ẹ kú sínú panṣágà, ẹ kúnú ọtí mímu, ògógóró ọ̀pá yín. Bí kò bá ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni, èmi ni kíni, èmi ni olùgbàlà. Bí kò ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni Olúwa, èmi ni ẹni tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí yín, èmi ló kú fún yín ní Calvary. Bẹ́ẹ̀ bá gbàgbọ́ nínú ìhìnrere, ẹ ó kú sínú ẹ̀ṣẹ̀ yín. Mo ti sọ fún ọ o pé láì gba Jésù ò lè dọ́run rere, ọ̀rọ̀ gbọ́n ẹ̀dá. Mo sì ti sọ fún ọ pé dandan ni àtúnṣe kó o tó kú. Dandan làtúnṣe o. Tó o bá ṣàtúnṣe ọ̀nà tó ń dàbí ọgbọ́n, ó múra fọ́run àpáàdì. Dandan làtúnṣe gbogbo tó o ti ṣe sẹ́yìn tí ọ̀dà kọ́ lọ correct ẹ̀. Mo sọ fún wa o wípé owó tó o rí he mọ̀ bó ṣe dá padà o. Mo sọ fún wa o wípé ẹni tí wọ́n rẹ̀ jọ ń jà, ẹ lọ parí rẹ̀ o. Kínú rí ọmọ, kínú yín ọjọ́ mọ́ síra yín o. Mo ti sọ fún ọ o, owó ìyá rẹ tó gbé lọ dá padà fún. Owó bàbá rẹ tó gbé, má sọ pé bí mi ni, lọ dá padà o. Mo ti sọ fún ọ o kó o dìlíìtì nọ́mbà àlè rẹ kúrò lórí sẹ́ẹ̀tì o. Mo ti sọ fún ọ o pé kó o sọ fún girlfriend rẹ tó fẹ́ kó bọ̀ tí ò fẹ́ jẹ́ kó lọ sọ́run rere yìí o, kó o sọ fún pé ò ṣe má point blank. Mo ti sọ fún ọ o pé kó o ránṣọ rẹ bí ó ti yá o. Mo ti sọ fún ọ pé ìyáálé rẹ nìyàwó rẹ ń tọ́kọ́kọ́ wọlé nìyàwó rẹ, yòókù àlè ni o. Mo wí o, mo wí o, bó tilẹ̀ kọ́ lẹ́bùn tó, mo ti sọ fún ọ o pé tó bá ti yẹ pọkọ tó o ní ó tó lẹ́lòmíì iwájú tó ń pè ní ìyáálé, wò ó, ọ̀rọ̀ rẹ dàbí ìgbín ẹ̀yìn àmúṣe ìgbín, wọ́n mú gbìn débẹ̀ ni wọ́n mú gbìn kú òun bẹ̀ tó o bá fẹ́ dọ́run o. Mo ti kìlọ̀ fún ọ o bọ́ gbọ́dọ̀ ṣe ìbálàjà gbogbo àwọn tó o ti parọ́ mọ́ lọ sòótọ́, gbogbo àwọn tó o ti parọ́ fún lọ sòótọ́ fún wọn. Àwọn tí ó bá yẹ kọ́ ọ lọ bẹ́ẹ̀ kọ́ ọ lọ bẹ́ẹ̀ wọ́n kọ́ ọ dọ̀bálẹ̀ gbalaja. Ẹni tó o fún lóyún níjọ́sí tó gbóyún wá tó níwọ̀ lónítọ́ yarí, abọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọn ò fún ọ lépè Ìjẹ̀bú ọba tí mo ṣe èrè kiri ìgboro báyìí o. Ṣùgbọ́n gbà tó o ti fún ọ lépè tó o ti wá gba Jésù lólúwa tó lùgbàlà báyìí, yá lọ gbóyún ọmọ tí ń dàgbà lọ́jọ́ kalẹ̀ bí ìmúmú yìí o. Lọ tètè sí àtúnṣe o. Mo wí o, mo ti wí o, mo wí tó o, mo wí tó o. Tọ́ má gbàgbé, mo ti sọ fún ọ pé ọ̀ranyàn ní ìwà mímọ́ tó o bá fẹ́ débi Ọlọ́run wà nígbẹ̀yìn. Mo ti wí fún ọ o pé o ò lè lo ayé ẹ bó o bá ti fẹ́, bó o bá fẹ́ dọ̀run sinmi. Ó gbé ìgbésí ayé ìwà mímọ́ tí ọ̀lẹ́jà ń bá kàn nú, ìgbésí ayé ìwà mímọ́ tí ọ̀run ràn ọ́ lọ́wọ́ gan láti gbé, ìgbésí ayé bíi tọ̀run, kò sí jà lọ́run wọn ìníkùnsínú lọ́run. Mo ti sọ fún ọ pé o gbọ́dọ̀ gbé ìgbésí ayé ìwà mímọ́ pẹ̀lú àlàáfíà, kó simple, kó gentle, kó quiet, kó dùn bá rìn, kó dùn bá sọ̀rọ̀, kó.
Kó o dùn bá tò, kó o dùn bá ṣọ̀rẹ́, kó o dùn súnmọ́, kó o yé hùwà bíi wèrèpè tí ò níbìkan àgbá mú gbogbo ara ní fi jóni láìláì. Mo ti sọ fún ọ o pé kó o gbé ìgbésí ayé ìwà mímọ́ tí ò ní kọ́lọ́kọ̀lọ́kọ́lọ́ kankan. Jésù Olúwa wípé ọmọ aládé ayé yìí wá kò rí nǹkan kan lọ́dọ̀ mi. Ó sì tún wí fún ẹ pé ó ní ẹ wò mí, ta nínú yín tó dá mi lẹ́bi ẹ̀ṣẹ̀ rí? Mo ti sọ fún ọ pé ìgbésí ayé ìwà mímọ́ bíi ti Jésù, kọ́ ọ dàbí rẹ̀ ní gbogbo ọ̀nà ló fi múra fún lé o. Má sọ pé ẹ ṣe mi sá, àṣà lè mọ bí áńgẹ́lì à. Ọlọ́run ò béèrè ìwà mímọ́ táńgẹ́lì lọ́wọ́ ẹ, ìwà mímọ́ bíi tọ́ Ọlọ́run. Ṣe bá ọmọ Ọlọ́run ni ọ́? Tọ́ ọ bá jọmọ Ọlọ́run lóòótọ́, gbọ́dọ̀ jọ bàbá rẹ. Tọ́ ọ bá ti jọ bàbá rẹ, jẹ́ nsòótọ́ fún ọmọ àlè ní ọ nígbẹ̀yìn ojú ó tì ọ́ o. Mo wí o, ìwà mímọ́ nínú inú rẹ máa gàràgà. Tá a bá sínú ẹ̀wù bá a fẹ́ lè máa wo gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan àfi pamọ́, kò sí nǹkan àgbé pamọ́, kò sí nǹkan àbẹ̀rù. Ìwà mímọ́ rèé o. Kì í ṣe pé ẹ pè ọ́ lórí sẹ́ẹ̀tì, ẹnìkan pè ọ́ lórí sẹ́ẹ̀tì, ọwá ń sáré bọ̀, ìyàwó ẹ bọ̀ gbé sẹ́ẹ̀tì, ó ní ẹ̀ lò ó, dádì ẹ wá ń sáré bọ̀ láti ilé ìwẹ̀, ẹ wá já sẹ́ẹ̀tì gbàmọ́ ìyàwó yín lọ́wọ́, ẹ wá ń pariwo lé lórí pé ṣé wọ́n ní ẹ pè ní, ṣé wọ́n ní ẹ pè, ta ló ní ọba ń gbé sẹ́ẹ̀tì, ṣé wọ́n ní ẹ pè ní, ṣé sẹ́ẹ̀tì tiẹ̀ ní ẹ pè ní? Dádì ẹlẹ́bọ lẹ́rù ni ẹnìkan pè ní tẹ́ ẹ fẹ́ kíyàwó yín ọmọ ni. Mo ti sọ fún ọ, ìwà mímọ́ tí ò ní kọ́ bẹ́ẹ̀, àkóyawọ́ kò ní pọ́ǹsẹ̀ gìrìgìrì, kì í ṣe pọ́ǹ sára kì nígbà tí wọ́n kọ́ ọmọ nǹkan kan. Irú ìwà mọ́ tí ó nínú tó fi dọ́run. Mo sì ti sọ fún ọ pé ìwà mímọ́ tòde náà ń bẹ́ ń bẹ́. Ọ gbọ́dọ̀ lọ gba Jésù ọjọ́ ọmọ Ọlọ́run kò rí bí ọmọ alẹ́jà, kò rí bí ọmọ gáràjì, kò ní ọ̀rọ̀ burúkú lẹ́nu, ká kọ́ wù ọ́ báyìí, ká tiẹ̀ wò pé sọ́kùnrin lélẹ̀ ni àbóbìnrin. Nígbà bá bárun tó o dirun, ìwọ ọkùnrin kùnrin bá dirun òrí pọ́run àpáàdì ló ń dirun rè. Nígbà tí ìwọ ọkùnrin kan tó ń dín irun tàbí ọfárí apá kan ọ̀dá apá kan sí àti ẹ̀mọ́ tá a lè pè ọ́, ìwọ náà wọnú mìíràn ó rí pọ́ ọ̀jọ̀ yẹn re. Tó o bá ń hùwà báyìí tó ń gbégbé ayé bó túbọ̀ pọ́run àpáàdì lọ́lọ́. Ẹ̀yin obìnrin, mo sọ fún yín o pé gbogbo ayé fásán tẹ wá yànnàyànnà tẹ rí ìkólé ẹ̀ lé gbé dọ́run o, ẹ̀ lé jójó wèrè dọ́run o. Gbogbo ntẹ kó rọra látòrí dàtẹlẹsẹ̀, ẹ̀sìn irun, ẹ̀sìn pámì, ẹ̀sìn jẹ́rì, ẹ̀sìn gbogbo ẹ̀, ẹ̀sìn di ẹrù ẹlẹ́rù lórí ẹ̀ pè látàtímẹ́ǹtì, ẹ̀yìn ò lè ẹ̀ lè dọ́run o. Mo wí o, mo wí o, gbọ́n mi kò yí ọ dáadáa. Àwọn tó wá wàásù fún mi tẹ́mi fi gba Jésù lólúwa tó lùgbàlà, mo sọ fún ọ pé àwọn ò tiẹ̀ fi nǹkan etí. Láyé àtijọ́, àwọn ọmọ pẹ́ nìkan ní jẹ́ ẹni jẹ́ born again tàbí onígbàgbọ́ tàbí Christian, wọ́n kì í lu ọ̀rọ̀ yẹn. SU ní wọ́n máa lò. Àwọn SU ayé àtijọ́ wọn ti ẹ̀ ń lo yẹ tí wọn mọ bí yẹ ti ṣe dé ṣọ́ọ̀ṣì. Kò yé mi o, kò yé mi o, kò yé mi o. Ayédòódì bàbá gbọ́n bẹ̀, ọmọ nǹkan bàbá ń kó, kò yé mi o. Ayé bàjẹ́, olórí nájà oko, kò yé mi, ó ti dàrú, ẹsẹ̀ eégún ti dàpọ̀ mọ́ téèyàn o, àdàrọ̀ ọ̀run mọ̀ yàtọ̀ sára ayé mọ́. Mo wí fún wa o ipò gbogbo jẹ́nàjẹ́nà tó kó kọ́ra ẹ̀ lọ́jọ́ tèmi rí gbàlà, ọjọ́ tí mo gba Jésù ní Olúwa àti olùgbàlà mi, ní ọjọ́ yẹn gẹ́gẹ́ mo ṣe gbọ́ wàásù tán lórí pápá àsọjí, òní mo bọ́ chain ọrùn mi sí, chain ọrùn mi. Ọjọ́ yẹn ni mo bọ́ dà sí pápá àsọjí, torí mo gbé chain ọrùn dé sọjí ni. Èmi ọ̀dẹ̀ wá Jésù o, ọmọge mọ wá lọ sọjí, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bà mí, mo já chain ọrùn mi, mo jù abẹ́ bẹ́ǹsì tí mo jókòó sí wọn àwàásù débẹ̀ o. Ilé mi nǹkan mọ̀ nǹkanjú abẹ́ ń kò fún ọba yìí nínú ń bí ọ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Mọ̀ nǹkanjú abẹ́ ń gbà ojú àjà nígbà tó bá di ìgbẹ̀yìn, nígbà tó bá débodè, tí áńgẹ́lì bá mú nǹkan tó ọ̀ka sí, tí a bá mú jáde nu ẹrù ẹ̀, tí wọ́n ní ta ló di eléèrú ẹ̀, ta ló fẹ́ lè kún fún ẹ, ta ló sọ para àgbàgbọ́ lélẹ́yìí, níbo ló ti rí eléyìí, ta ló kó ẹ, ta ló sọ fún ọ pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọba Ọlọ́run. Ojú ẹ̀ ajá. Ó dùn mí lónìí, chain tèmi já kúrò lọ́rùn ní ọjọ́ tí mo bá Jésù Olúwa pàdé ni mo wá ń rí lọ́rùn àwọn bíṣọ̀bù aláṣẹ, wọ́n á rí lọ́rùn àwọn bíṣọ̀bù aláṣẹ àná gbé àgbélébù kọ́rùn.
Àgbélébù ọ̀láyé wọn kọjá, kọ̀lánà wọn kọjá. Hey hey, gbogbo ẹ̀ wá dàrú, wọ́n wá dàpọ̀, ọdí ẹ̀ tí wá àti ẹ̀rọ̀jútu ẹ̀ mọ́. Àwọn bíṣọ̀bù wa, wọ́n wá ń dé fìlà wọ ṣọ́ọ̀ṣì, wọ́n fi fìlà pẹ̀ẹ́kí lérí wọ ṣọ́ọ̀ṣì. Ní ìsìn o ti dàṣà burúkú tó ọba tó fi dá bíṣọ̀bù mọ̀ ní pé nù ṣọ́ọ̀ṣì ó rí fìlà pẹ̀ẹ́kí lórí ẹ̀. Nígbà tí Ọlọ́run sọ fún wa pé ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ti wà níwájú Olúwa, nǹkan kan ò gbọ́dọ̀ sí lórí, torí pé ẹ̀yin gan ni ògo Ọlọ́run. Ọlọ́dẹ wa sọ fún ẹ̀yin obìnrin pé tẹ́ ẹ bá ti wà níwájú Olúwa o, ẹ gbọ́dọ̀ fi nǹkan kan lé orí yín. Àwọn obìnrin náà wàá rò pé bó o nìkan nàkí ti sórí tọ́bọ̀ ò ṣe ìnàkí pa lórí ọ̀bọ náà pàǹdì, tá a bíṣọ̀bù wa bá ń dé fìlà, ẹ̀já wa náà ò sí gèlè wa. Làwọn á rí i pé àwọn àjọ wa gba wèrè má borí láàrin ẹ̀yin tá a pè ní arábìnrin tí ń lọ ìjọba ọ̀run. Ẹ máa tanra yín jẹ. Bíbélì pé bí ẹ bá pa gbogbo òfin mọ́, tẹ́ ẹ bá rú ọ̀kan, ẹ jẹ̀bi gbogbo ẹ̀. Ìwé mímọ́ ó ní ẹnikẹ́ni tó bá ṣẹ̀ láì lófin, a ó dá lẹ́jọ́ láì lófin. Ẹni tó bá ṣẹ̀ nínú òfin, nípasẹ̀ òfin náà la dá lẹ́jọ́. Mo ti wí fún yín o, ìtì mi bọ́lẹ̀ lọ́jọ́ tí mo rí gbàlà, mo rí lọ́rùn ẹ̀yin díkínẹ́sì yìí o, mo rí lọ́rùn ẹ̀yin lady evangelist yìí o. Èmi ò mọ̀ bí ẹ ti rí o, èmi ò mọ̀ bí ẹ ti kó irú ìgbàgbọ́ tẹ́ ẹ gbé dé yìí. Ẹ̀rù yín ń bà mí, kó má jẹ́ pé lásán la ṣe làálàá lórí yín. Ẹ̀yin ará, mo ti wí fún ọ o wípé ìjọba ọ̀run dára, ìjọba ọ̀run lẹ́wà. Hey. Ó dára o, ó dára o, ọ̀run dára. Bíbélì ló ń ṣàlàyé pé ọ̀run dára. Wo ọ kò nǹkan rẹ̀ ìwú ẹlòmíì tí nǹkan rí ọ̀bá wù ọ́, jẹ́ kọ́kàn rí ọ̀fà sí rí ọ̀run, jẹ́ kọ́kàn rí ọ̀fà sí ìjọba yìí. Wo, mo wí fún ọ, ìjọba ọ̀run dáa, ìjọba ọ̀run lẹ́wà, ìjọba ọ̀run ládùn ju ibi tó yẹ kó o pàdánù rẹ̀ lọ. Tó bá pàdánù ìjọba ọ̀run, jẹ́ ṣàlàyé kiri kan fún ẹ. Tó bá pàdánù ìjọba ọ̀run, so tó bá kọ́ dé bodè, torí á jẹ́ kó yé wa pé gbogbo ẹni tó bá ti la ṣọ́ọ̀ṣì kọjá, tó bá ti ń kú, tó bá ti kú báyìí, ó kọ́kọ́ dé bodè ọ̀run. Ńgbà ọba dé bodè ọ̀run, àwọn áńgẹ́lì ọmọ awù ọ̀ pé bó o lẹ ti ń ṣe jẹ́ o, ẹ sílẹ̀kùn fún mi. Ilẹ̀kùn kẹ̀, ọ̀tọ́mátìkì nílẹ̀kùn eléyìí, a kì í ṣí fún yẹn. Tó o bá ti yẹ láti wọlé, ilẹ̀kùn á ṣí fún rẹ̀. Tó o bá yẹ láti wọlé, a ò ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́. Ẹ̀yin ará, wọn á wá lọ wọnú ìwé àṣírí. Ìwé kan wà tá à ń pè ní ìwé àṣírí. Hey, n tó o ṣe tó o gbé pamọ́, kíní tó o ṣe ń jọ tó o ṣe ń jọ sí tẹnikẹ́ni ọmọ tó. Wọn ò gbọ́dọ̀ bá ń gbé eléyìí, wọn ò gbọ́dọ̀ bá ń gbé eléyìí. Wọn ò tiẹ̀ sọ fọ́kọ rẹ gan bóyún ti dúró sí ọlá ọ̀yà àṣẹ pẹ̀lú, torí pé ọmọ tó gbé lọ́wọ́ ọmọ oṣù 4 ni. Àwọn míì nù yín, wọ́n fi òun wọ́n fòun ṣọ̀kan pẹ̀lú ọkọ wọn, wọn á ní sọ ọmọ pé oyún ọkọ ni kì í ṣe oyún àlè. Wọn á gbégi lé ọmọ ọlọ́mọ, wọn á ṣe lórí pẹ̀lú, wọn á ní yẹ̀yẹ́ láyé ọmọ fi àṣẹ, wọn mọ fi àṣẹ yẹ̀yẹ́ nù chọ́ọ̀chì àgbọ́dọ̀ gbọ́. Wọ́n á lọ gbégbé àṣírí, gbogbo èèyàn ọ̀rọ̀ pọ́nrún lérè lọ́lọ́. Àwọn yàrá máa kọ́ ọ́, ah, màmá yẹn tra ilé lọ́lọ́ tarara, màmá rẹ̀ lé rẹ̀ o, ilé lọ́lọ́ tarara, áńgẹ́lì gbé kó wẹ́yìn, màmá rẹ̀ lé o, áńgẹ́lì gbé kó wẹ́yìn. Wo àwọn boys brigade, àwọn ní ẹ̀ sọ yẹn sórí àwọn undertaker, ìdọ̀bálẹ̀ ṣe wà, my friend, ntọ́ kálukú ọ̀jẹ̀ ní wa. Undertaker wọ́n á máa fi òkú rẹ̀ lọ́gbẹ̀lọ́gbẹ̀, owó ni wọ́n fi gbà, ó dowó fáyé, ó dowó fáyé, olúkúlùkù ọmọ jẹ ńlá rẹ̀. Nígbà bá tún gbé ọdẹ bíi kòtò, àwọn onílé ó sọ pé ẹ wá sanwó lẹ̀, àwọn yẹn á tún bọ́ àjò àpò kò yẹ. Wọ́n máa kíyèsí gbogbo hospital. Tó bá ti kíyèsí gbogbo ọ̀pọ̀lọpọ̀ hospital, kó o tó dé hospital, wọ́n máa wo ẹ̀gbẹ́ ọ̀tún, máa wo ẹ̀gbẹ́ òsì, máa wo ẹ̀gbẹ́ ọ̀tún, máa wo ẹ̀gbẹ́ àlàáfíà. Tó bá ti fẹ́ wọ hospital ńlá, ó rí i pé àwọn ṣọ́ọ̀bù pósí òní ẹ̀ pọ̀ jù mẹ́. Bí wọ́n ṣe ń gbá láìsàn wọ inú hospital lọ, làwọn yẹn máa gbàdúrà pé ọlọ́mọdé òye o, ọlọ́mọdé òye o, ọlọ́mọdé òye o.
Káwa ó lè ta o, Ọlọ́run má jẹ́ òye o, nítorí pé bí tẹnìkan ọ̀bá bàjẹ́ tẹnìkan ò lè sùn ọ̀, bẹ́ẹ̀ kí ọmọ ẹranko ọ̀bá bàjẹ́ tọ́mọ èèyàn ò lè dùn o. Ọlọ́run má jẹ́ òye jẹ́ ó gbé jáde lókùn kan wá ara pósí o. Wo tí wọ́n bá gbé ọwọ́ bẹ́ẹ̀, Ọlọ́run nìkan ló lè la ọ̀tọ̀ ọ̀rọ̀ kan ti fi pèsè ọ̀pọ̀ òní yé. Ẹ̀yin ará sáyọ̀n náà rè wọ́n wá ń kọrin áńgẹ́lì gbé kó wẹ́yìn màmá rẹ̀ lé rẹ̀. Ìwọ́kẹ̀ ìwọ sáwọn áńgẹ́lì tó gbé ọ, mo ti wí fún ọ, ọ̀run rere kọjá ń tọ́ yẹ kó o pàdánù o. Má pàdánù ọ̀run rere, má gbọ́ wàásù lásán o. Gbọ́, mo ti wá sọ fún ọ pé ọ̀run àpáàdì gbóná kọjá tí o lè faradà. Bí mo ṣe ń sọ yìí, àyà mi sì já, àyà mi sọ kì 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 kì. Ìdí ẹ̀tọ́jà àyà mi ọmọ sọ kì ní pé mo gbọ́ pé oníwàásù kan náà wà ń bẹ̀, mo gbọ́ pé olùṣọ́ àgùntàn náà kan náà ò délé o, mo gbọ́ pé àwọn ajíhìnrere kan náà wà lọ́run àpáàdì, mo gbọ́ pé àwọn alàgbà àjọ kan náà ń ṣe oró oró, mo gbọ́ pé àwọn kan tí wọ́n ti la ṣọ́ọ̀ṣì kọjá náà ké gbé oró, wọ́n wá yín sábẹ́ ẹran wíwì, wọ́n ka Bíbélì gbogbo ọjọ́ ayé wọn. Nǹkan kékeré lọ́fà tó òdélé wo kò sọ̀rọ̀ kò sọ̀rọ̀ nílé bàbá dóko, èyí ò tó fò, èyí ò tó fò, fìlà balẹ̀ a máa kù pẹ̀kí ọ̀dọ́wọ́ ẹ̀. Ọ̀run àpáàdì ó gbóná, ó gbóná, kò sẹ́ńtì ó wọ bẹ̀, kò sí ìrètí mọ́ ni, kò sí ìrètí mọ́. Tọ́ba ìṣe ṣeré torí àìgbọràn kékeré kan. Ẹlòmíà ní kí ni Ọlọ́run mi ò rorò, ọmọ pọ̀ Ọlọ́run rorò, ọmọ pé Ọlọ́run rorò. Wo mo sọ fún ọ lẹ́ẹ̀kan pé nígbà tí yẹn bá wà láyé, ẹ̀ ń bá wà láyé lọ́gbọ́n, tọ́ ọ bá ti kú ọ̀dọ̀dẹ̀ ọ̀dẹ̀ ọ̀dẹ̀ dèdèrè, ó di dèdèrè lẹ́yìn ikú, ó di dèdèrè. Bóòlù ó ṣe mọ̀ pé dèdèrè ni ọ́ tó a ti wú ẹ lọ báyìí sórí ẹ̀mí rẹ̀ ọkọ̀ kan máa yí káàkiri, ọkọ̀ máa yí káàkiri, especially tó bá kú lákòókò tí ò yẹ, ẹ̀mí rẹ̀ ọkọ̀ máa sáré kiri, á máa sáré kiri, á máa sáré kiri, á máa sáré kiri, kó tó bá kú pálọ̀, ó sì rí rẹ nílẹ̀ báyìí. Gbogbo ara alẹ́ rẹ̀ ọmọ aṣubú lu ọ̀nà, ọmọ sunkún ọmọ rẹ̀ ọmọ gbọ́ láyà, ọmọ wọ̀n báyìí, ó ti yọ kúrò nú ara ẹ̀mí rẹ̀ nìyẹn o. Ọmọ sọ fún mi pé ń ò kú, èmi rè ẹ̀fọ́ ọkàn mi lọ́ọ̀bàrọ̀ ọmọ ẹ̀ mú bọ́ bá ní ọkàn rà bá fó ní ọ̀rà mọ́ ò ní lè ríra mú. Ọ̀rì ìyàwó rẹ̀ ìfẹ́ títàn kò sólùfẹ́ mọ́, ọmọ ara ìyàwó ẹ̀ ń pé èmi rè kò ní rí ọ, kò rí ọmọ o. Lẹ́yìn rẹ̀ wọn náà mọ̀ pé nǹkan kan ó gbé ọ, yóò gbé ọ òkú, inú òkú náà ìdùn, inú òkú ìdùn, inú òkú ìdùn, ó gbé ọ lọ́ọ́ bá máa lọ, lọ́ọ́ bá máa lọ, lọ́ọ́ bá máa lọ, níwọ́n náà bá káwọ́ lérí. Báyé ṣe ń sunkún náà lòkú ń sunkún, báyé ṣe ń sunkún lòkú ń sunkún. Ó dùn mí lónìí, ẹ sọ ìbànújẹ́ yóò bá tiẹ̀ bàjẹ́, wọ́n á sọ ìbànújẹ́ di nǹkan ayọ̀ fúnra wọn. Bẹ́ẹ̀ bí bára ayé ṣe ń sunkún náà lòkú ń sunkún pé yóò rí gbogbo ohun tó filẹ̀, gbogbo ohun tó fọjú ayé ẹ̀ sí àmọ́ wò báyìí, àwọn lọ náà rè àti òjò báyìí lọ, àṣàyè ti tán, ṣé mo ti kú ni, àbí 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 mo ti kú ni, pum, àti pé ọfẹ́ fẹ́fẹ́fẹ́ ọfẹ́ rẹ gẹ́gẹ́ wím, ó débi kan, hey, ọ̀pàdé nǹkan lójú ọ̀nà, hey, ta ni wọ́? Èmi náà ni wàá mọ̀ lọ síbi ọmọ gbé láéláé, ọjà tẹ̀lé mi lẹ́yìn, tẹ̀lé mi lẹ́yìn, ó lè kọ̀ tọ́rọ̀ ọ̀dàmọ̀ ẹ̀ńtẹ́ ẹjọ́ rìnrìn àjò ayé tó ọ̀dà mọ̀ rí òní ọ̀fà lọ́wọ́ ya ká lọ níbo mú mi lọ, ìyẹn ṣe tiẹ̀, èsì aràn mi lèmi wá jẹ́, àwa mú ọ lọ, àwa mú ọ lọ, àwa mú ọ lọ, Olùgbàlà gbómi gbómi gbómi, mo wá sọ̀dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Ó ti pẹ́ jù, ká lọ, ká lọ, ká lọ. Bí a ṣe wá ń lọ lójú ọ̀nà bẹ́ẹ̀ lórí pa ara rẹ̀ ń gbóná, ara rẹ̀ ń gbóná. Ó ń bí lè pé ń bolo mú mi lọ yìí. Nígbà mo wà láyé mo kà nípa abìkan tí wọ́n gbé lọ́rùn àpáàdé, ṣé pọ̀ kárí, ṣé pọ̀ ọgbọ́n rí? Èmi ò mọ̀ pọ̀ ọgbọ́n rí, ọgbọ́n rí ló gbé bí ayé tó gbé, ọgbọ́n rí lọ́ọ̀ gbàgbọ́, ọgbọ́n rí lọ́ọ̀ fàyè fún Jésù, ọgbọ́n rí lọ́ọ̀ ṣe dẹ́dẹ́dẹ́, ayá ká lọ, ká lọ. Bẹ́ẹ̀ lásán máa yà mọ́ Ọlọ́run, lára rẹ̀ ọmọ gbóná, ooru gbígbóná yóò máa mú ara rẹ̀ yọ, ó rí pé òróró ti ń sàn jáde lára rẹ̀ kó o tó wọnú ọ̀run àpáàdé. Wọ́ọ́ tọ́ ọ bá débẹ̀ yẹn, ọjọ́ kan sì ń bọ̀, tọ́ ọ bá gba tí mo sọ lónìí, kó o gbé mi, kó o sì àtúnṣe ibẹ̀ lọ́ba rẹ̀. Ọ wà rántí pé pásítọ̀ níyì mọ́kànjú ọ̀la o, ó wí mẹ́ o.
Yàrá Isaiah 33 ẹsẹ̀ 14. Isaiah 33 verse 14. Ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì, ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàgebè. Ta ni nínú wa tí ó lè gbé inú ajónirun náà? Ta ni nínú wa tó lè gbé inú ajónirun náà? Ta ni nínú wa tí ó lè gbé inú iná àìnípẹ̀kun? Tó bá lè gbé bẹ̀, mo ṣe ń sọ̀rọ̀ yìí, ju Bíbélì ẹ sábẹ́ chíà kò sùn. Wo bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, fìbínú jáde lọ, kọ́ ọmọ bá tiẹ̀ lọ, ọmọ tiẹ̀ dógbórí ọ̀fẹ́. Tó o bá ti lè gbénu ná, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wo doríkodò, kọ́ máa yín mú sí mi, ọmọ gúngi ọrùn, kọ́ máa wọ aago, kọ́ sọ pé sọ́ńtọ́ sọ jáde kan sórí ọ̀fẹ́. Àròpọ̀rọ̀ gidi ní ọ̀sán ni, àmọ̀pọ̀rọ̀ náà àtọ̀rọ̀ ọ̀run rere tó sọ ayé ìgan àti ìráyè jẹ́ ọ̀dàbí ẹnìkan tí mo lọ wàásù fún. Mo bá ní kọ́ gba Jésù torí ìjọba ọ̀run. Ó ní pásítọ̀, ó lẹ̀ ń sọ̀rọ̀ ìjọba ọ̀run. Mo ní hàn án. Ó ní ẹ má sọ̀rọ̀ ìjọba ọ̀run má jàre. Ó ní ẹ já sọ̀rọ̀ ìjọba ayé. Ó ní ìjọba ayé gan àti ìrí jẹ national cake ò tí ì ká wa lẹ́nu. Ó lẹ̀ dẹ̀ wá ń sọ̀rọ̀ ìjọba ọ̀run. Mo ní ah, báyìí lẹ gọ̀ tó, ẹ̀mí tí ò ní dọ̀la tí ń dá oṣù 6. Ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì. Tó bá jẹ́ pé ọba lẹ́mìí Ọlọ́run, wo bọ́ ọba lẹ́mìí tó tẹ́ẹ̀rí ọkàn rẹ gan ọba tí ìkú, mo ṣe ń sọ̀rọ̀ àyà rẹ á máa já pè pè pè. Ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì, ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàgebè. Ta ni nínú wa tí yóò lè gbé inú ajónirun náà? Ta ni nínú wa tí yóò lè gbé inú iná àìnípẹ̀kun? Mo wí fún ọ o pé Jésù lè dé nígbàkúùgbà láti kó àwọn àyànfẹ́ relé. Ó ń bọ̀ láwọ̀sán mọ́, gbogbo ojú ni yóò rí, àtàwọn tó gùn lọ́kọ̀, àtàwọn tó dé ládé. Orin wa kan ó ní Jésù ń bọ̀ ló furuufú pẹ́láyọ̀, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀, àwọn tó fẹ́ yóò fò lọ pàdé rẹ̀, ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá, wọn yóò pàdé Olúwa ní sánmọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá débi kan, ó ní ṣùgbọ́n àwọn mìíràn kò ní bá wa kọ orin ayọ̀ tí ọjọ́ náà. Àwọn kan wọn ò ní lè bá wa kọ orin ayọ̀ tí ọjọ́ náà. Wọ́n kọrin láyé, wọ́n sunkún lọ́run. Wọ́n kọrin láyé, wọ́n láyọ̀ láyé, ayọ̀ ayé nìkan, wọn ò láyọ̀ lọ́run. Jésù lè dé gbàkúgbà láti kó àwọn àyànfẹ́ relé. Kò sí ní ta tó ń retí mọ́, gbogbo àmì pátá ló ti hàn, ló ti ṣẹ. Jẹ́ ń sọ àṣírí kan fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run nìkan ni Jésù ń dúró dè. Kò dúró dáyé o, má rò pé ń dúró dè ọ. Ìwọ kẹ̀, kò fún ọ láàyè tó, kò fún ọ láàyè tó. Yóò máa dúró dè wọ, ìwọ tó careless burúkú yìí, ìwọ tó jẹ́ pé bí o ti ń gbàdúrà máa ń sùn ní àmà dúró dè. Ọmọ gbọ́ tí wà ṣọ́ọ̀ṣì, ọmọ ìjọ tó ti ń lọ ṣọ́ọ̀ṣì, sọ yí padà ní ìwọ ní àmà dúró dè. Tó bá dúró de ẹnìkan àtọ́ ọ̀láyé, bọ́yá àwọn tó wà nùgbọ́n tí àwọn missionary ń wàásù fún tó tí ìborúkọ rẹ̀ rí, kò dúró dára àgbòrò. Ẹ ti gbọ́gbọ́gbọ́, etí ti di ẹgbọ́nu rédíò, ẹgbọ́nu tẹlifíṣàn, wọ́n ń kéde, wọ́n ń ṣe akígbe mẹ́rù láràárọ̀ kọjá ní agboolé yín láràárọ̀, ọkànú tíráàtì, àwọn ṣọ́ọ̀ṣì tí ń sòótọ́ pọ̀ nígboro, àwọn pásítọ̀ olóòótọ́ náà wà, bó ti ẹ̀ pé wòlíì èké pọ̀, ṣùgbọ́n àwọn pásítọ̀ olóòótọ́ náà wà. Ó ti gbọ́ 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 gbọ́, èsè ìwọ ní dúró dè. Ó ti dúró dè ọ́ tẹ́lẹ̀, kò dúró dè ọ́ mọ́. Ọlọ́run nìkan ní dúró dè báyìí, pé kọ́lọ́run wọn sọ pé ọ̀yá ọmọ mi gbéra, ọ̀yá ọ̀yá. Ẹnìkan ríran kan ní ìgbà kan, ó fẹ́ gbọ́ ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ nílùú Ìbàdàn. Ẹnìyẹn rí ìran lọ́lọ́ba mu lọ sí ọ̀run, lọ́ba rí pé Jésù ti dúró báyìí, bẹ́ẹ̀ ni àwọn áńgẹ́lì ti gbé ìpè, wọ́n fẹ́ fọ́n wọ́n ní Jésù gbé ẹsẹ̀ kan sí ọ̀run, ó gbé èkejì sí agbede méjì ayé àti ọ̀run, pé òun fẹ́ máa lọ kó àwọn àyànfẹ́. A ní Ọlọ́run wa, a ní Ó kù díẹ̀ ká fún ìpè lọ́lọ́run wa gbọ́wọ́ sókè Olódùmarè tí wọ́n bó ní bàbá mi nìkan lọ́mọ ọjọ́ àti àkókò. Á ní Ọlọ́run wa gbọ́wọ́ sókè lóní ọmọ mi dúró díẹ̀ náà, jẹ́ á tún fún wa láàyè díẹ̀ sí i. Ni Jésù bá tún lọ jókòó, jẹ́ á fún wa láàyè díẹ̀ sí i. Á ní Ọlọ́run wa sọ pé ẹ̀yin áńgẹ́lì, ẹ jẹ́ ká ṣe sọ́fè, ẹ jẹ́ ká ṣe àwọn ìwádìí kan, ẹ jẹ́ àti ẹ̀ lọ wò kó tó di pé Jésù ó lọ sínú ayé lọ káwọn àyànfẹ́, ẹ jẹ́ á lọ wádìí iye àwọn èèyàn tí wọ́n múra tán. Nínú ìran yẹn ní a bá rán áńgẹ́lì méjì pé kí wọ́n wá sí ìgboro ìlú Ìbàdàn, kí wọ́n wá ṣe survey láti find out iye àwọn àyànfẹ́ tí Jésù lè rí kó lọ. Wọ́n wá mú Ìbàdàn gẹ́gẹ́ bí case study, bí sample. Áńgẹ́lì bá dẹ̀ wá sílùú, bí ìlú Ìbàdàn ṣe pọ̀ tó, bó ṣe tóbi tó, tó jẹ́ pé ó ju orílẹ̀-èdè míì lọ. Ẹ̀yin ará, wọ́n sì lọ káàkiri, ẹni a bá padà wá sọ́dọ̀ Ọlọ́run ní a bá ní kábíyèsí o, ní gbogbo ìlú Ìbàdàn a rí ènìyàn 24 tí wọ́n múra sílẹ̀ fún rapture, pé tí rapture bá ṣẹlẹ̀ lónìí a máa rí èèyàn 24. Ọlọ́run ní Jésù sọ gbọ́, jẹ́ á ní sùúrù díẹ̀ sí i. Gbà mo gbọ́ ìran yẹn tó sì jí òtítọ́ tó ṣẹlẹ̀ ní 2005 ni. Nígbà tí mo gbọ́, mo ní hey! Mo wá jókòó, mo bá ronú iye àwọn bishop tí wọ́n wà nígboro ìlú yẹn, iye àwọn pastor tó wà nígboro ìlú yẹn, iye àwọn olùdásílẹ̀ ẹ̀jọ́ tí ń bẹ ní ìgboro ìlú yẹn. Mo ronú iye àwọn evangelist àmì ìgboro títì tí ń bẹ nílùú Ìbàdàn. Mo wò títí iye àwọn ọmọ àjọ, iye àwọn òṣìṣẹ́ ìjọ, iye àwọn olórin ẹ̀mí. Mo ní hey! Ogun dé o, sógun ọ̀wà dé, ibẹ̀ ni wọ́n ti ń fa yí ẹja ta. Mo kọrin fún ọ lánàá pé ọ̀nà ìgbàlà dojú abẹ́rẹ́, ilé ológo dàfagbára wọ̀, àwọn alágbára ló ń fi pa wọ̀, ẹni tó kù sẹ́yìn kú múra. Síbẹ̀ yẹn ni ló ṣe rẹ́ dáradára dẹ̀dẹ̀ rán wọn tó pé ọjọ́ Sunday nìkan lọ́mọ wá church. Ìwọ Sunday Sunday Christian ọmọ aná. Jésù lè dé nígbàkúgbà láti kó àwọn àyànfẹ́ lọ. Ọlọ́run nìkan ló kù tí ń dúró dé báyìí. Mo ti wí fún ọ pé ẹgbẹ́ búburú ọba àgbàgbọ́ jẹ́ o, ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́. Kọ́rìntì kìíní orí 15 ẹsẹ̀ 33 to 34, ó ní kí a má ṣe tàn yín jẹ. Ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́. Ó ní ẹ jíjí òdodo, ẹ má sì dẹ́ṣẹ̀. Ó ń torí pé ọ̀pọ̀lọpọ̀ ni ò ní ìmọ̀ Ọlọ́run láti jẹ́ tí wọ́n sọ̀rọ̀ sí. Ó ní mo sọ yìí kójú ó lè tì yín. Ọ̀rẹ́kọ̀rẹ́ ká jí ọdọ́run, ọ̀rẹ́kọ̀rẹ́ ká jí ọdọ́run. Mo ti wí fún ọ, ẹgbẹ́ ògbóni tó wà kò ní jí o délé sinmi. Èmi ọmọ tó mú bẹ́ẹ̀ o, ẹgbẹ́ ẹ̀yà, ẹgbẹ́ ẹgbára yílẹ̀, ẹgbẹ́ ọlọ́wọ́ òsì, ọwọ́ akọrinbọnu. Ọ̀tún ni wọ́n yà sí bọ́dà láìra, ọ̀tún ni wọ́n yà sí bọ́dà láìra, ìwọ ló máa ń tó ṣe ọ́ tó fi yà sósì o. Ọ̀tún ni wọ́n yà sí bọ́dà láìra. Ìwọ ọ̀sẹ̀gbẹ́ olówó òsì kú láyé, ọwọ́ alọ́tún lọ́ọ́ yà sí. Ọlọ́run ìṣe tiẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ọ̀gọ̀ bí ìwọ. Ẹ̀yin ara, mo sọ fún ọ pé ẹgbẹ́ ògbóni tó ń ṣe wò ó, ọlọ́mọdé oríire ó burú ní òní jẹ́ òdélé o. Ẹgbẹ́ ìmùlẹ̀ òní jẹ́ òdélé o. Ẹgbẹ́ ẹlẹ́mu tó ń kó kegite kò ní jẹ́ òdélé o. Ẹgbẹ́ ológògóró tó wà nú ẹ̀ kò ní jẹ́ òdélé. Ẹgbẹ́ amúgbó tó wà ń bẹ́ òní jẹ́ òdélé o. Ẹgbẹ́ àjẹ́ tó wà ẹni òní jẹ́ òdébi Ọlọ́run ń gbé. Ẹgbẹ́ mèrè, ẹgbẹ́ ẹyẹ, ẹyẹ confraternity, ẹgbẹ́ aláàké dúdú black house, ẹgbẹ́ ọmọge jẹ́síbẹ́ẹ̀lì tó wà kò ní jí o délé. Ẹgbẹ́ dọ́kọ̀dọ́kọ̀ tó o ti tọ́ wọnú ẹ̀ ò ní jí o délé. Ẹgbẹ́ ọkọ̀ kọ̀ọ̀kan kọ́ńbọ̀ọ̀dù tó wọ, ẹgbẹ́ kí lọ kó ṣe tọ́ ọjọ́ yìí kò ní jí ọdọ́run, yóò kó bọ́ lójú ọ̀nà ìjọba ọ̀run. Bọ́dẹ̀ ti sọ fún ọ wípé àṣà ayé, ìwà ayé, ọ̀ṣọ́ ayé, wọ́n sọ fún ọ pé ọ̀run ọ̀tẹ̀wọ́ gbà o. Ẹ gbọ́ mi dáadáa. Èmi ò sọ pé kẹ́ ẹ má fi òrùka ṣègbéyàwó ṣọ́ọ̀ṣì o. Kọ́ má sọ pé pásọ Mákànjú Ọlá ló sọ bẹ́ẹ̀, èmi ò sọ bẹ́ẹ̀ o. Ó dùn mí pé ọ̀wàwà jinlẹ̀, òòrìn jìnnà ní ọ̀jẹ̀ ọ̀rábùkí ọ̀kẹ́rẹ́, ọ̀ọ́dẹ́dọ̀ jìnnà ní ọ̀jẹ̀ kó orí ẹja tó yarọ sínú omi. Ìwọ ìṣe rìsáàcì ni, ó jinlẹ̀ nù ìwé mímọ́ ni, ó jinlẹ̀ nù ìtàn àjọ ni. Nígbà tí mo ka ìtàn àjọ, mo ṣe àwárí pé Òrùka tá à ń fi ń ṣègbéyàwó yẹn gan, kì í ṣe church ló ti bẹ̀rẹ̀. Nínú ayé, nínú paganism ló ti bẹ̀rẹ̀. Nígbà tá a sílẹ̀kùn jọ́lẹ̀ fún gbogbo tẹrú tọmọ àtẹwúrí àtàgùntàn àtìkókò tí wọ́n wọlé, níbẹ̀ ni wọ́n ti gbé òrùka fífi ṣègbéyàwó wọnú church. Kò sí church bẹ̀rẹ̀ o. So òrùka ìgbéyàwó is Christopaganistic in origin. Christopaganistic. Láti inú paganism ló ti wọ Christendom. Bó sopọ̀. Do you understand this? Pé ẹ mọ̀ lo, ṣùgbọ́n gbogbo tó bá wọlé sínú ìjọ náà níjọ kúkú ń gbà. Gbogbo tó bá wọlé sínú ayé náà ní kúkú rílẹ̀kùn tí ó gbà wọlé sínú ìjọ níjọ kúkú ń gbà. Ẹ̀yin ará, jáwọ́ bìkan nù wé mímọ́, Àìsáyà orí 3. Àìsáyà orí 3. Wọ́wọ́ mi dáadáa, ó rí pé òṣòro kankan bẹ́ẹ̀. Ṣé mọ̀jọ bachelor? Mọ̀jẹ̀ tí wáyàwó? Lọ́jọ́ kan mo lọ sí ìgboro Èkó, mo lọ sí program kan. Mo bá rí lórí tẹlifíṣàn, mo bá rí pásítọ̀ kan tí ń wàásù lórí tẹlifíṣàn. Mo bá rí pé ó fi òrùka sí ọmọ ndérín. Ah, mo wá wò, mo wá pe pásítọ̀ tí ó pè mí, ẹ wá o, mo tún rí kan o, ẹ wá wo ọkùnrin yìí o, ẹ wá wo bí ó fòrùka sí. Torí pé àwọn tó bá ń fi òrùka sí bí àmúrò pé ìka àárín ni a máa fi sí. Wọ́n á wò pé eléyà wo bí tó fi òrùka sí, kí ni ìtumọ̀ eléyìí? Pásítọ̀ yẹn lọ́sẹ̀ wàá sọ̀túnmọ̀ rẹ̀ fún mi pé ẹnikẹ́ni tó bá ti fi òrùka sí ọmọ ndérín, ní tó fi hàn ní pé òun wáyàwó, ìtumọ̀ ẹnu. Ẹ ń bá forùka tó bá ti rọ́kùnrin tó forùka sọ ọmọ ndérín, ọkùnrin tí ń wá indication sign yẹn fáwọn ọmọge pé mọ̀ ń wáyàwó ènìyàwó. Tọ́ ọ̀dọ̀ wọ Ọlọ́run. Àìsáyà orí 3 láti ẹsẹ̀ 16. Pẹ̀lúpẹ̀lú Olúwa wípé nítorí àwọn ọmọbìnrin Síónì gbéraga tí wọ́n sì rìn pẹ̀lú ọrùn gíga àti ojú ìfẹ́kùfẹ́. Àsọlọ́run tó ń kíyèsí bá a ṣe ń rìn. Lẹ́lòmí ọmọ adá gọ̀jọ́ gọ̀jọ́, ní ọmọ arọ́ kọ̀kọ̀, ní ọmọ arọ́ kọ̀kọ̀, ní ọmọ arọ́, ní ọmọ yùndí, ní ọmọ gbáfẹ́, ní ọmọ gbọ́njú táyì bí ajá tó jalè, ní ọmọ gbẹ́jú gbére. Àsọlọ́run tiẹ̀ tó ń wò bá a ṣe rìn. Nígbà ọba yọ sọ pé ìyẹn ọ̀ màtà, ìyẹn ọ̀ màtà. Sẹ́rí generation táwa, it doesn't matter generation. Kò sí nǹkan bàtà mọ́ ẹni kí ní ọmọ àtàjáde, ìyẹn ọmọ àtàjáde. Wo ọjọ́ ń bọ̀, wọ́n bọ̀ ṣàjọ gbogbo tí ọmọ àtàwọn àwa dòdìdí ń bodè ọ̀run. Ìdààmú ọ̀bàdé. Mo ṣe wàásù kan bì kan, mo pè ní ìdààmú ẹnu bodè. Ìdààmú ń bẹ lẹ́nu bodè. Wo Ọlọ́run jẹ́ òmórídélé. Olúwa pé nítorí àwọn ọmọbìnrin Síónì gbéraga, wọ́n rìn pẹ̀lú ọrùn gíga àti ojú ìfẹ́kùfẹ́. Àsọlọ́run ojú ẹ̀ àtọ́jú ìfẹ́kùfẹ́ wà, àtọ́jú ìfẹ́kùfẹ́ wà. Tọ́ máa mọ́jú, tọ́ máa gbéjú, tọ́ máa ṣẹ́jú wẹ́lẹ́wẹ́lẹ́, tọ́ máa ṣe wínsínwínsín, tọ́ máa ṣe míọ́míọ́. Àwọn èèyàn ó ti mọ̀ pé ojú ìgan òjòjú ẹ̀. Torí tọ́ tí ẹ̀ bá bọ́ nìgẹ̀, tóbìnrin bá bọ́ nìgẹ̀, ò lè rí àgbèrè lójú ẹ̀. Ojú àdá sáká. Mi ò sọ pé ojú rẹ̀ máa lé o, but ojú rẹ̀ àdá sáká, ojú rẹ̀ ọ̀dà yóò dùn owó, ṣùgbọ́n ò lè rí àgbèrè wọ. Torí ojú àgbèrè wà. Ojú àwọn wo nínú Pétérù kejì orí 2 tó bá wẹsẹ̀ 14, ó ní bí èlé sọ pé àwọn tó lójú panṣágà tí wọn ò lè dẹ́kun ẹ̀ṣẹ̀ ẹ̀dá, ojú panṣágà, ojú panṣágà, bó ṣe máa sọ ojú òtún pé nǹkan bẹ̀ lọ́wọ́ ẹ̀. Obìnrin ìfẹ́ ẹnu sọ̀rọ̀, ojú ni a fi sọ, ojú ni a fi mọ́kùnrin. Ìwé Òwe orí 6 ẹsẹ̀ 25, ó ní má ṣe jẹ́ kí ó fi ìpéǹpéjú rẹ̀ mú ọ. Àṣepéǹpéjú obìnrin a máa mú yàn lẹ̀. Àwọn kan tó wà, wọ́n lọ létí irú abàmì. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ máa gbèrè ṣe, ẹ wò ó, ẹ fẹ́ kú tán, ó kù díẹ̀, ẹ fẹ́ kú tán. Wo mo sọ fún wọn pé kú ogun nípa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀, òwò tàdà bá mà ní káàdà lẹ́yìn àmì ọlọ́gba tìró. Wọn á sì sójú báyìí, wọn á fi sójú, tó bá fi tìró sójú, kò sọkùnrin ọ̀hún, gbogbo iná kárí yọ̀ sọ̀kalẹ̀. Tó bá ti rí tójú wọn bá ti ṣe mẹ́rin, ọ̀tán o, ọ̀tán o. Àmì wà, obìnrin inú ayé burú gidi, àdẹ̀lẹ̀ ríru wọn ṣọ́ọ̀ṣì o. Àwọn kan mọ gbọ́n pa wọn pé wọ́n bọ̀rọ̀ alẹ̀ báyìí ní òwò, wọ́n gbé ara wọn lọ sí ọ̀dọ̀ babaláwo, wọ́n tẹ abẹ́ wọn sí ilẹ̀ fún babaláwo pé kó bá wọn sìn, wọ́n á sin abẹ́ fún wọn. Tí wọ́n bá sin abẹ́ fún wọn tán, ọkùnrin tó bá bá wọn sùn tó ń tàn bá, kò sí tó lè níláyé, ó di tóbìnrin hùn.
Ṣé ní ọmọ tẹ̀lé lẹ́yìn gán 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 gán? Ayé òṣò oògùn ọ̀fẹ́ mọ́, wọn ò fún èèyàn jẹ mọ́, abẹ́lókùn tí ń sin báyìí. Wọ́n á máa tẹ̀lé gán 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 gán. Nǹkan tó bá pàṣẹ pé ọlọ́mú wa náà ni ó mú wa, kò ní choice. Ẹ̀yà ara, ewu ń bẹ́nu ayé, ìwọ lọ́mọ yẹn kà síwájú. Wọ́n rìn pẹ̀lú ọrùn gíga àti ojú ìfẹ́kùfẹ́. Wọ́n rìn, wọ́n sì yan bí wọ́n ti ń lọ, wọ́n sì ń jẹ́ kí ẹsẹ̀ wọn ró woro. Ọmọbìnrin Síónì àtúnṣe sàwòrò mẹ́sẹ̀. Èmi káàkiri wà ní káàkiri báyìí. Àbọ̀pọ̀ ọmọbìnrin Síónì sọ sàwòrò mẹ́sẹ̀. Máa gbọ́ o, ó ní nítorí náà Olúwa yóò fi ẹ̀pá lu àtàrí àwọn ọmọbìnrin Síónì, Olúwa yóò sì fi ìhòòhò wọn hàn. Ní ọjọ́ náà Olúwa yóò mú ògo sàwòrò wọn kúrò. Kò sógo Ọlọ́run láyé wọn mọ́. Ògo sàwòrò àti àwọn ọ̀ṣọ́ wọn àti ìwérí wọn bí òṣùpá. Tẹ́lẹ̀ má ṣẹ̀ṣẹ̀ dirun láàrin ẹ̀yìn SV náà ni o. Tẹ́lẹ̀ má ṣẹ̀ṣẹ̀ dirun, yóò wá wé scarf tàbí gèlè mọ́, ẹ wà máa wo àárín orí ẹ̀ pé sùkú lódì. Nígbà tí wọn bá sọ pé a má ṣe jẹ́rìí mọ́, tá a tún di sùkú. Ṣé ẹ̀tọ́ fẹ́ kí ká tún di sùkú ni? Ṣé ẹ̀tọ́ fẹ́ ká di ìpàkọ́ ẹlẹ́dẹ̀ àpè ọmọ di irun? Ó tún wá sí irun ńlẹ̀. Ẹlòmíì ó dé bẹ̀rẹ̀ tì, yóò gbé sẹ́gbẹ́ kan, apá kan irun, apá kan fìlà. Kásá lè mọ tó wà lórí ẹ̀ náà ni. Ká lè mọ tó wà lórí ẹ̀ náà ni. Ó ní ní ọjọ́ náà Olúwa yóò mú ògo sàwòrò wọn kúrò àti ọ̀ṣọ́ wọn àti ìwérí wọn bí òṣùpá àti ẹ̀wọ̀n àti júfù àti ìbòjú àti àkẹ́tẹ̀ àti ohun ọ̀ṣọ́ ẹsẹ̀ àti ọ̀já orí àti ago olóòórùn dídùn àti òrùka etí. Ọgbọ́n òrùka àti ọ̀ṣọ́ ọmú, ìpààrọ̀ aṣọ wíwọ̀ àti aṣọ ìlékè àti ìbọrùn àti àpò àti àwòjíìjí. Àwòjíìjí tẹ́ ń sọ ẹlòmíín wà nù yín, kò sí bí ó lè máa lọ. Ẹ̀yin obìnrin náà ni o, yóò jọ ojú glass sàpò tàbí sínú báàgì. Tó bá sọ̀ka lórí ọ̀kadà, yóò kọ́ bọ́ kọ́nà kan, àjọ glass, àwò àyè gbogbo ẹ̀ wò, ṣé mo dáa, ṣé mo fresh, ṣé mo dùn wò, ṣé wọ́n máa admire mi báyìí tí n bá dùn, ṣé wọ́n sọ pé èèyàn wọlé, ṣé wọ́n bá rí mi wọn ò ní tún mi wò lẹ́ẹ̀kejì báyìí, mo ti dúró dá báyìí, mo ti wá dá báyìí, mo ti wá wà pa báyìí, Ọlọ́run ò ṣeun, ká máa lọ báyìí lóko, o ti wá tú àkókò, yóò máa dá gọ̀jọ̀ gọ̀jọ̀. Wo fashion ni ọ pa ẹ, ọ mọ̀rọ̀ ọ̀run, ọ mọ̀rọ̀ pa, ọ mọ̀rọ̀ ọ̀run pa. Ẹlòmíì á lo wákàtí 2 nídìí mìíràn, ẹ wá ló léètì ní Sunday school, kò sí ní léètì, kò sí ní léètì. Máa gbọ́ o, ó ní àwọ̀ jíjẹ àti aṣọ ọ̀gbọ̀ dáadáa àti ìbòrí àti ìbòjú yóò ṣe pé òórùn búburú yóò wà dípò òórùn dídùn. Tẹ́lẹ̀ ń bá lo perfume báyìí, perfume tí ẹlòmíì ó lò tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ yín ní àárín ìṣẹ́jú 15, ẹ ti mọ irú perfume tí wọ́n sọ yìí, ní àárín ìṣẹ́jú 15 tó bá kọjá, ẹ tún máa gbóòórùn, ẹ tún máa gbóòórùn, ẹ mọ àṣìndí òórùn de ó bá kọjá bẹ́ẹ̀ mọ̀ pé ẹnì kọjá, ẹnìkan kọjá ń bí. Tẹ́ ẹ bá bá wọn wọ mọ́tò, ẹ mọ̀ pé ẹnìkan lo perfume. Tí n bá ń purọ́ máa já mi ò máa wò ó. Òórùn búburú yóò wà dípò òórùn dídùn, àkísà ni yóò dípò àmùrè, orí pípa ni yóò dípò òórùn dídì dáadáa, sísan aṣọ ọ̀fọ̀ dípò ìgbàyà, ìjóná yóò sì dípò ẹwà. Mo ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù orí ẹ ò ní burú o. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ rántí o, Nóà wí fún àwọn ará ìgbàanì, wọn ò gbọ́. Mósè kìlọ̀ fún Fáráò, Fáráò ọgbà títí ẹ̀ fi bá. Samuel kìlọ̀ fún Sọ́ọ̀lù ọba, Sọ́ọ̀lù ọba ọ̀gbọ́ o, àfìgbà tí wọ́n yọ lóyè lórí ọ̀rọ̀ Amaleki. Jésù wí fún Júdásì títí Júdásì fi lọ pokùnso, Júdásì ọ̀gbọ́ o. Deuteronomy 30, Deuteronomy 30, má gbàgbé o, mo wí fún ọ tó ẹsẹ̀ 15. Wo, èmi fi ìyè àti ire àti ikú àti ibi síwájú rẹ lí òní, ẹsẹ̀ 19. Èmi pe ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín ní òní pé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ, nítorí náà yàn ìyè kí ìwọ kí ó lè yè, ìwọ àti irú ọmọ rẹ. Èmi náà wí fún ọ tó, ọjọ́ ń bọ̀ tọ́ràn ti pé mo wí fún ọ.